Gbogbo ẹ̀yin èèyàn bá dárò, wọ́n ti pa ìyá Àyìndé, ìyá yẹn, ah, ó dùn daddy mi. Anyway, like we all know, kò sẹ́ni tó fẹ́ lose. Ẹ kú ọjọ́ mẹ́ta o, ẹ̀yin tèmi lórí TikTok, ẹ bá mi pa táàpù ìfọ̀ wọn máa já wa bọ̀ o, ẹ kó ti pẹ́. Nobody wants to lose their older people in the home, no matter how old the person is. I've been waiting for you. Kò sí bí ẹ̀jẹ̀ nìyẹn ṣe lè tó, kò sẹ́ni tó fẹ́ lose wọn. Láyìndé bá ń sunkún, lábá ń bí Àyìndé, daddy mi má ké mọ́, a máa fàyìndé lọ́tún, a fàyìndé lọ́sì. Ọ̀pọ̀ ọmọ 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 ló gbẹ̀yìn màmá. So màmá ò kàn kú lásán. Congratulations to you. Our thank you so much, my Sumbis, for the gifting. God bless you. Congratulations to our daddy. At least wọ́n gbẹ̀yìn ìyá wọn. Gbogbo wa náà la máa gbẹ̀yìn àwọn òbí wa. Àwa tí àwọn òbí wa ti kú, kọ́lọ́ ọba kó bá wa fi ọ̀run kẹ́ wọn. Ẹ̀yin tẹ́yìn níyà, tẹ́yìn ní bàbá láyé, tó bá ti tó stage tó yẹ kán lọ, oníwájú ò ní fẹ̀yìn sílẹ̀, lẹ́yìn ò ní síwájú lórúkọ Jésù. Ń ta wá gbé wá lálẹ́ yìí, ẹ kú mọ̀ pé me, I will always say the truth. I am a very good girl. When it comes to saying the truth, count me in. Ń tarí lè ní o èèní náà sin màmá gẹ́gẹ́ bí ètò mùsùlùmí. Níjọ́ ta bá rí òkú wa, ìjọ yìí ló máa ń wọlẹ̀. Ọmọ mùsùlùmí lèmi náà, so àmọ́ bó ṣe máa ń jẹ́, ẹ ṣáà mọ gbogbo tó ti ń ṣẹlẹ̀ látijọ́ yìí tẹ́lẹ̀. N tó wá ṣẹlẹ̀ ní pé bó ṣe lọ sin màmá lẹ́nu, gudugudu ṣẹlẹ̀. N tó ṣẹlẹ̀ níbẹ̀, n tó ṣẹlẹ̀ níbẹ̀, ah, ẹ má ní mo kàrámọ̀ o, ó pọ̀. Ẹ bá ń gbọ́, ó thick. Ọ̀rọ̀ ìfẹ́ o, bí àdánwò lórí. Ah, èyí ni mo mọ tó ń jẹ́ fẹ́. Like I told you that, as we are talking about this, I want you to know that I'm trying to get something out for us women, especially. When it comes to marriage, never say never. Never say never. Especially ẹni tó bá ti níyàwó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, tí ọmọ ti dà pọ̀, tó ọmọ ti dà wọ́n pọ̀. Once you have a man, you are married to a man that has been married before, a divorcee, and the woman is yet to marry another person, know that anything can happen. Don't be too comfortable to say that, look, my husband and his ex are no more. Once they bear, always they bear. That's why you see some men, even after marrying a woman, tí wọ́n mọ̀ pé obìnrin yẹn, that woman has had a relationship before. They will ensure that you are not in touch with your past relationship. Even though tó bá bímọ fún ẹni yẹn gan, they will try as much as possible so that you don't have contact with that your ex. Please help me to show that you're watching me on Facebook. Please comment, let me know you're watching. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Thank you, Anago. Do you understand? So most of the time, when you marry a man that has been married before, anything can happen. Thank you for the stars, Umaka and Anagu. What happened today ni mo fẹ́ sọ. You know Alhaji Wasiu Ayinde, as we know him, has history of so many women in his life. In his life, the last wife that he calls Red Rose, Aderopo, you understand? That is the latest one, the last wife in the house. But before Ropo left, before Fathia left, before Ropo came in, there was Fathia. Òun ló máa ń pè ní Fathia alálùbáríkà, tí Fathia máa nù wọ́n lójú, tó máa ń jó, tó máa kiss ara wọn, tó máa lọ́ra wọn, tó máa náà máa fira wọn sílẹ̀. Gbogbo ala máa jiyàn. Njọ́ tá a gbọ́ aṣọ́bù mọ́ wá ṣe, ọkùnrin, men. But because we have always known Alhaji, okay, because we have always known Alhaji to be a man that you cannot say obìnrin kan, and the way he carries them when he's with them, ah, lover boy ni daddy mi. Wọ́n máa ń fìfẹ́ balẹ̀ ayé wọn jẹ́ ni. Wọ́n máa ń totally balẹ̀ wọ́n máa fìfẹ́ fọ́ gbogbo ìgbésí ayé wọn ni. Èmi ò mọ bóyá wọ́n good ní tibí o. Ṣàpẹ́ bàbá èèyàn ò lè máa bí pé daddy ṣé àbí àwọn ìyàwó daddy wa kà máa lọ fún pé ṣé daddy wa good kò dáa, á jẹ́ pé ọmọ tí ò lẹ́kọ̀ọ́ léèyàn ni. So láti ṣò pé ọmọ tó lẹ́kọ̀ọ́, èmi ò mọ̀ bóyá, but bá ṣe gbọ́ o, bá ṣe gbọ́ nínú ìtàn o, wọ́n ní daddy mi ń ṣe, wọ́n ń ṣe yéye. Wọ́n ní torí ẹ̀ làwọn obìnrin yẹn ṣe pò that daddy is very very agile. You know when a man is agile, wọ́n ní daddy ó good gan. Not only that, ṣàlè jẹjẹ bí ẹni òwòbìnrin rí náà, Àyìndé ó máa ń love wọn, ó máa ń show wọn ní care, ó máa gbé wọn, á máa nígbà ayé ìyá Isabella, kí bàbá Isabella tó pa iná mọ́ nídìí nígbà yẹn, ah ah, Yéwándé o, Yéwándé o, ayatara sówé sẹ, Yéwándé o. Ah, ọ̀rẹ́ mi aláṣìírí, ọkùnrin Yínká kalẹ̀ akú Naija. We had a good time in Nigeria. I went to Nigeria, I enjoyed myself like, ah, Nigeria is sweet. Ẹ bá yẹ kán tàn yín o. Àgàgà yín tẹ̀ ń jà lórí ọ̀rọ̀ Mohbad, ẹgbẹ́ ìsáré já yín sí. Wọ́n ti ẹ̀ mọ̀ pé ń jà lẹ́kọ̀ọ́, wọ́n mọ̀ pé kankan ń ṣẹlẹ̀ o. They don't stand on now. All this thing you guys are doing online, they are not seeing it. So just limit your job, look for something else to do. They are not seeing it. Nigerians are having their time. They don't even know. Ẹ̀gbọ́n mi, Uncle Ṣẹ́gun, ẹ ṣe wa, okay.
Wọn ti ẹ̀ mọ̀ bóyá èèyàn kan tó ń jẹ́ Mohbad kú, gbogbo wọn ti gbàgbé ẹ̀. Ṣé má bínú o, ẹ máa jà lọ o, Ọlọ́run bá yín yanjú ẹ̀. So let me quickly come back jàre. Àmàkìtàlà sọ̀wé sẹ̀ Yéwándé o, Yéwándé o, Yéwándé o, ìyá Sàbẹ́là tó ń jó wájú pẹ́. Ẹ Aunty Tọ́lání, how are you, my darling sister? Hope you're good. I've been off, enjoying my life, just came back. How are you, sis? How are the kids and your husband? So, my sweethearts, Ìyá Sàbẹ́là tó ń jó wájú pẹ́. The only thing I noticed about Ìyá Sàbẹ́là at that time, Ìyá Sàbẹ́là will not just smile. She would do like, you know the way Ooni's ex-wife, Wuraola, the way she's always doing like this. That's the way Ìyá Sàbẹ́là used to do that time. Tó bá ti jáde bá ṣe yá. Àyìndé ọba kì í Ìyá Sàbẹ́là tó ń jó wájú pẹ́, ó ti mọ̀ kókò ní pẹ́ pàlùmọ́ òun dì. My darling, ká tó mọ̀, ó kọ̀ pàlùmọ́ Ìyá Sàbẹ́là nídìí ni. Before Ìyá Sàbẹ́là, there were Ìyá Risika, Àǹtí Risika, Ìyá Ìdáyà, Ìyá Adéọlá, Ìyá Kìnìkan. There are plenty ìyá o that they have gone. Àkókò ń kájà fún ọba, ọba ni bàbá mi, ọba lórí gbogbo nǹkan. So that time, the recent ones táwa mú yẹn tó ṣojú gbogbo àwọn orí social media, because this one is an era of social media. So Ìyá Sàbẹ́là did not dance too much before daddy off the mic on Ìyá Sàbẹ́là. Help me to power tap. Bí Ìyá Sàbẹ́là ṣe lọ nìyẹn. Ah, a kàn rí ẹlẹ́dàdì tó kó wọlé ni. That is ọmọ ẹṣin okùn Fathia. Àkàngbọ́ tó gbàgbẹ́ sí ń kọrin yẹn. Aya mi alálùbáríkà Fathia alálùbáríkà lójú ẹlẹ́yìn ẹ yóò jẹ́ dáyé bí ẹlẹ́yìn ẹ lójú ẹlẹ́yìn ẹ Fathia baby. Ah, ní daddy mi máa tán Fathia wọn ti ẹ̀tọ́ ń gbà yẹn, wọ́n ta kọrin ìfẹ́ ẹ. Mo love was treating my daddy, and when Alhaji is in love, he will love you well. Ah, ó máa fi ìfẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Inú Fathia máa dùn, wọ́n máa jó, wọ́n máa fi wọ́n máa. Out of all the women tó bímọ fún Popsi, ó dà pé Fathia ló bímọ jù. Ó lé àwọn ọmọ yẹn ní pápápá mẹ́ta, àwọn ọmọ alálùbáríkà ló sáré bí fún Àyìndé. All of us thought that was the end, that Alhaji has reached the final bus stop, at least at his age. We didn't know that wọ́n yìí ń ṣeré lọ́wọ́ ni. Kadi stage, Kadi fashion, how are you, darling sister? Ẹ bá mi power tap, ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap so that wọ́n ní drop wa. Ah, mommy mi Joyce blog, how are you? You are welcome. I love you all. Ẹ wo, ó bá yọ mic ibi tí ẹ fẹ́ tí àyè kí mo sọ tí fẹ́ tí àyè lọ. Wọ́n máa lọ sí party, wọ́n á jó. Nígbà tí wọ́n fi daddy mi jẹ oyè wo ni daddy mi lọ jẹ ní ọba gbogbo Nàìjíríà? Kí ló ń kọ oyè tó lọ jẹ́ ńgbà yẹn? Fathia was ìyàwó oyè as at that time. When my daddy, thank you Olúwakẹ́mi for giving me for the gift, God bless you, ma. When my daddy went to become kí ni gbogbo àwọn Yorùbá, ẹ jọ̀ọ́, kí ni oyè tí daddy mi lọ jẹ ní Ọ̀yọ́ yẹn? Nǹkan tó sọ pé daddy mi ló lọ, ó lọ dó ọmọ ìyàwó ọba, daddy mi ò dẹ̀ dó ìyàwó ọba, Máyégún adà fún yín. When my daddy then became Máyégún of gbogbo Yorùbá land, káfà gbogbo Yorùbá land, wọn bí wọn ré, daddy mi máa gbé, wọn wá mú kíní yẹn, wọn wá gbé dání báyìí. Máyégún gbogbo Yorùbá land, wọn wá mú kíní yẹn dání báyìí. Wọn kọ́ fi ṣàdúrà fún Fathia: wàá pẹ́ nínú ilé mi, wàá bímọ, wàá bá kọ ètò bí ò tí tó. Ní alẹ́ ẹjọ́ yẹn, daddy mi tún bọ́ agbádá àwọn báyìí, wọ́n tún bọ́ sẹ́yìn ọ̀hún Fathia. Wọ́n ní ah, mi ò jẹ́ dà ẹ́ Fathia láyé mi lójú ẹ̀ lẹ́yìn ẹ̀ Fathia. Daddy mi tún, omi tún yọ lójú daddy mi báyìí. Ah, mo ní ìfẹ́ yìí máa pọ̀ o. Ní Fathia náà nu daddy mi lójú, ká ṣe fùdà èmi ìmú dání. Ní Fathia ti ṣe báyìí, àti ṣe báyìí, àti ṣe báyìí, daddy mi ti ṣe báyìí, àti ṣe báyìí, daddy mi ti ṣe báyìí, tó fẹ́ faint lé àyà Fathia Fathia náà dẹ̀ láyà màtí rẹ̀. Daddy ẹ̀ má máa faint, ó máa sẹ́ tó máa gbé yín bí ìdáyà mà sí ń bì, àwọn tó kù sí ń bí o. Ṣá bí daddy mi ṣàṣe tó ń ṣe, bí daddy mi ṣe pẹ̀lú Fathia tó bímọ mẹ́ta alágbàáyé fún wọn. Kí la ṣe production tán, production of Mayegun, installation. Bá ṣe ṣe installation Mayegun tán, kò pé tó kò pọ̀ oṣù kan, party kan ni mo lọ lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín ibi tí èmi ti ń kọ́kọ́ ṣọ́ gbogbo movement Aláàjì, tí mo ṣọ́ gbogbo movement Aláàjì lẹ́kọ̀ọ́. Ẹ rántí party kan tá lọ ṣe ní Nàìjíríà 3 years ago? Party yẹn gbóná gan, from London. Saida, ọmọge Saida ló ṣe birthday 58. Aṣáà lọ, èmi àti gbogbo family mi la lọ party yẹn. Ah, party yẹn dùn, hall yẹn le gan, I enjoy. Àyìndé ló play. Báyìí ṣe ń play ní ọjọ́ yẹn, mo rí ọmọ obìnrin kan tó kàn yọ dé ni, àfi bí àṣà. Ọmọ náà ń ogun ó ṣe nà. Ṣé mo pé nínú party, I am not joking and I am not exaggerating. You know when somebody steps into a party, eh, Akọkẹ́ bá gbọ̀n sẹ́yìn tèmi, when somebody steps into a party, ìwọ tó jóbìnrin kankan tó jí wò pé, ah, ọmọ lélẹ̀. I thought she was from Mami Water Kingdom níjọ́ tí mo rí, torí mi ò rí rí, mi rí rí ọmọ tí mò ń sọ yìí. Ah, ó kàn wọnú party yẹn ni, all eyes went straight to her. I am not kidding. In that party, mo wá gbọ́ tí daddy mi ń kí Adérọ̀pọ̀, ọmọ mi, káàbọ̀ ọmọ mi. Ah, ọmọ mi tí daddy ń pè yẹn, ah, mo ní ai, ọmọ mi tí daddy ń pè ọmọ yìí, ah, ọkàn mi ò mọ́ sí popsi, ah, ọkàn mi ò mọ́ sí popsi. Bẹ́ẹ̀ lèmi ṣà ń ṣọ́ gbogbo movement yẹn. Mo ṣáà ìpara Aláàjì ò balẹ̀ mọ́ gbogbo ṣe ń kọrin. Then wọ́n wá gbé sí orí high table, so á jẹ́ pé Aláàjì gangan ló gbé wá sí party yẹn.
Ṣé you understand? Because high table náà gbé Rọ́pò sí. Bẹ́ẹ̀ ṣe ń dé, ẹ bá mi power tap o. Èké ò ní pa yín o, wọn ò ní já yín lẹ̀ o, ọ̀rọ̀ ajá ò ní gbé yín lọ́mọ lọ o. Ẹ bá mi power tap o. My darling people, I was looking at her, I said, "Ah, for this lady to sit in that number one seat, ah, mo ní this person must have come for Alhaji." Moreover, ó dà pé òun ló fàìdì ní gbogbo party yẹn níjọ́ tá à ń sọ tó wọlé báyìí wá. Ah, wọ́n lè ṣe dé láti ẹnu géètì. Ọlọ́run ọmọ bóyá daddy mi ti lo spectacle wọn, wọ́n ti ń rí láti ẹnu géètì. Alájí ò rí wọn dáadáa bọ̀ tó rí Rọ́pò ìjọ́ tá à ń sọ yìí. Wọ́n ti ń kí láti ẹnu géètì, wọ́n ti ń kí, "Káàbọ̀ sílé o, Adérọ́pò, káàbọ̀ sílé o, ọmọ mi alálùbáríkà, káàbọ̀ sílé o, ọmọ mi alálùbáríkà." Àbádẹ ṣe gbọ́ wọn tó bá ti ń pè wọ́n lọ́mọ ní tèmi kọ́kọ́ fi suspect nìyẹn. Tó bá ti ń pè wọ́n lọ́mọ, ah, popsi ti débẹ̀ ní ntọ́sọ nìyẹn o, allege ni o. Popsi, ẹ̀ máa sùn mí o, allege ni o. Ló wá sọ pé, ah, ó ṣàǹkì, "Ọmọ mi alálùbáríkà, káàbọ̀ sílé o," kìnìkan kìnìkan. Kò pé 10 minutes, daddy mi ju mic sílẹ̀, wọn kọrin mọ́. Ah, mo kàn conclude ni, mo kàn conclusion ni. Mo ní káì, popsi ìbájọ́ Àyìndé. Bí popsi ṣàṣe wọ́n ṣe ju mic sílẹ̀ nìyẹn, wọ́n ṣe lọ jókòó sí ẹgbẹ́ Rọ́pò nìyẹn. Ìjọ yẹn lèmi ti ń suspect wípé popsi ń date Rọ́pò. Mo ṣáà ń ṣọ́ wọn, mo ń ṣọ́ gbogbo movement yẹn lálẹ́ ẹjọ́ yẹn. Party ni mo lọ o, oúnjẹ ló jẹ́ kí n jẹ́ àtọ́tí o. Alájì ni mo ń ṣọ́ pẹ̀lú Rọ́pò. Mo ṣáà ń ṣọ́ gbogbo movement yẹn, mo ń ṣọ́ gbogbo, mi ò rí nǹkan mú jọ yẹn. Mi ì rí mú. Èyí tí mo ti rọra mú yẹn ni mo mú jẹ́ iṣẹ́ omi kí mú. Èké ò dáa, wọ́n ní a máa ṣèkéjù. Ẹ bá mi power tap, ẹ ra gift, ẹ bá mi ra star, kẹ̀dẹ̀ ṣe love and like mi like ẹ. Adébíkẹ́ Sàlámì, èké yìí náà ni. Ẹ bá mi power tap, ẹ yà condition Àjọkẹ́ náà bí wọ́n ń ṣe yìí náà. Ẹ yà condition mi o, ẹ yà condition mi o. Ah, Ṣẹ́gun Àdìgún, ẹ̀yìn ìwà nílùú yìí, ẹ wà right. Ṣáà lọ́rọ̀ kan, ẹ̀yin tèmi, I was now looking, I couldn't get anything out of. So that night went, we didn't hear anything about Aderopo again. Alhaji and his beloved wife were still doing well together. We didn't hear anything. Then we started hearing rumor. It was even Jean Lover that broke the news that Aderopo and Alhaji are dating. We didn't know who Aderopo was. And I was like, "Ah, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?" Anyway, before we knew what was happening, we saw Alhaji, late Dudu, Daddy mi Shina, Shina, kí ni àwọn ń jẹ́ náà? Kí ni Shina Peters, kí ni Shina Peters. They were in Radisson Hotel. And somebody asked him that pé, "Ah, agbápẹ́ wọn lọ fẹ́ yàwó, oníṣẹ́ ilẹ̀ fóun ní ìyàwó ni." So people believe that it was just rumor. Àfi bá ṣe rí IV. Wàsíù Àyìndé. Àfi bá ṣe rí IV. IV tari. Ni mo ní, "Ah, ah, ta ló ṣe wedding?" Excuse me. Mo láti pé gbogbo àwọn family ní online family, èké family, pé a ní wedding ta fẹ́ ṣe o. We have a plan wedding o. How do we go about it o? Wọ́n ní daddy mi ni ó fẹ́ fẹ́ ìyàwó tuntun. Ọlọ́run ni ò yọ mí níṣẹ́ níjọ́ tá à ń sọ yìí. Yé! Mama Sita, bàbá nǹkan lè no. Ani Bakare, how are you, my darling? Brother mi, ṣe wa okay. Happy New Year to everyone. Ah, níjọ́ tá à ń sọ níjọ́ wedding yìí. Hey, Olóhùn ọba, Olóhùn ni ò yọ mí lẹ́nu iṣẹ́, èké ò dá o. Ẹ má máa ṣèké mọ́ o. As a matter of fact, you people should be very, very careful when you are doing that about so that you don't lose your job. Níjọ́ tá à ń sọ yìí, ọ́fíìsì, wọ́n ṣe ìgbé mi lọ síbẹ̀ yẹn ni o. Bẹ́ẹ̀ ni mò ń tẹ fóònù, mò ń ṣe, mo ní máa mú kìíní ìṣe, mi bá mú, bó ṣe ń ṣe wedding, bí kò ṣe ń kiss, bó ṣe ń ṣe, bó ṣe ń tẹnu sí àwọn lẹ́nu. Ah, mo ní kí ló dé? Mo wọ́ mo ní abájọ, mo sọ náà. Mo ní ẹni yìí daddy mi ń fẹ́. Ah ah, mi lè mu tí mi ń rí mi, má mu dáadáa ní, má mu dáadáa ní. Ẹ̀yin tèmi. Ṣáà lọ́rọ̀ kan, bá ṣe ṣe wedding fún Rọ́pò nìyẹn. Ní ọjọ́ wedding, wọ́n sọ fún Rọ́pò pé wọ́n máa ń já Rọ́pò ní wọ́n ní. Daddy mi ní ibi tí bá fọwọ́ ẹ̀ sí ni kò dúró sí o. Ṣé you understand? Irú kílẹ̀ yìí ọmọ anífowó ṣe. Ọmọ irú kílẹ̀ yìí ọmọ anífowó ṣe. Ẹ ṣẹ̀ṣẹ̀ máa rí irú kílẹ̀ yìí, èyí lẹ máa rí. Ẹ rí àwọn tó wá ṣẹlẹ̀. Wọ́n ṣáà wọ́n ọ̀nù ẹ̀ńjọ́ jẹ, ẹ̀ńjọ́ tó ń sọ yẹn. Ah, wọ́n ní, "Well, you know what? Ibi tí máa fi ọwọ́ ẹ̀ sí ni kò máa jókòó sí o. Má ranjú wọn nǹkan tí ò jẹ́ kó máa ranjú wọn." Lóòótọ́ lóòótọ́, àwa online in-law gẹ́gẹ́ bí first born Àyìndé, mi mọ̀ bẹ́ẹ̀ ni first born ẹ̀ lórí line torí wọ́n bímọ púpọ̀. Àyìndé lolóko ńlá tó bímọ púpọ̀ fọwọn Àyìndé. Òun ni ó bímọ púpọ̀ online. So èmi àwa wá pé àwa ṣe family meeting. Ṣé ẹ̀rọ tí ń jọ́ náà, ẹ̀yin tèmi tẹ́ bá wà ń bí, a ní Rọ́pò, ibi tí daddy bá ní kò jókòó sí ni kò jókòó sí o. Má ranjú rin o, mi ò rán ẹ lọ́nu yàrá wọn kó máa lọ ṣọ́ wọn o. Aláàjì lè gbóbìnrin o, wọ́n lè dóbò lẹ́gbẹ̀ẹ́ o, torí ìṣèmí sísà. Láti ṣe wedding téèyàn ti ń sọ fún ẹ pé ibi tí máa ní kò jókòó sí ni kò jókòó sí. So ó ti yé yín. Rọ́pò wá jọmọ dáadáa, bóun náà dẹ̀ ṣe wọlé, ó keep to nǹkan tí daddy sọ. Bó tí ń gbà yẹn, àwa ń gbọ́ rumour wípé Fathia, you know when a man wants to marry another woman, they will give so many excuses just to justify why they are marrying that person. Tó bá ní problem pẹ̀lú ìyàwó ẹ̀ ńgbà mi, it might be very difficult for you to say, "I want to take a second wife." But as a Muslim, you might say because it's a Muslim. But as at that time, I felt Alhaji had nothing on Fathia. So ó kàn lo ògbójú according to báwọn èèyàn ṣe sọ o, alleged o, Ó lo ògbójú fún Fathia ni. Bá a ṣe gbọ́, wọ́n ní kò jẹ́ kí Fathia wọnú ilé mọ́, ṣe báyìí, ó ṣe báyìí. In fact, àwa bloggers náà àgbẹ̀yìn o, torí bá ṣe ń gbé èké, èmi ti ẹ̀gbẹ́ ké kan tó yẹ pé Fathia fún rẹ̀ ló wá bá mi nínú inbox tó ní, "Àjọkẹ́, Àjọkẹ́, ò lékè, mo ló ti rí eléyìí gbọ́." Mo ní má bínú, ìyá ọkọ mi, wọ́n gbé wá bá mi ní, ó dẹ̀ ní kò rí bẹ́ẹ̀ o, ó ní time will tell. Alẹ́jọ́ yẹn báyìí, ṣàmì sí blocking lẹ́yìn ìjọ yẹn ni. Ó ní ìwọ wo ìwé èké mi dùn, ó dẹ̀ ṣàmì. Mo dẹ̀ gbà fọlọ́run pé well, it's one of those things. Ìgbà mi máa ṣèké mi tó máa lọ kó bá yín lọ́nà ní mo gbé mi lọ sí bó ṣe gbé tó lọ gbóhùn àti boyfriend. Bó ṣe fọlọ́pàá gbé yẹn. So bá a ṣe ń sọ lọ, they said they had a problem, but later I got to know that Alhaji did not ask Fathia to leave. Adenike Salami, thank you so much for the stars. I love you. Thank you so much. That Alhaji did not tell Fathia to leave. That Fathia left because she couldn't bear to have a second wife. Allege ni o, nta gbọ́ ni o. Torí èmi náà tún fi imú fínlẹ̀ pé ṣàlàjì ló lóun ò fẹ́ Fathia mọ́. Wọ́n ní Fathia ló ní òun ò gba ìyàwó kejì. Moreover, according to them, pé bí, excuse me, bí Rọ́pò ṣe wọlé, tóun ti mọ Rọ́pò rí and all those stuff. Thank you, my gifters. I love you. Please help me to power tap. You don't understand? So she left. Just like May's story, May Koti, àbúrò mi, Fati Bom Bom. You understand? Just like May Edochie, the way she said, "I am not in for second wife. I don't do polygamy." So she said she didn't sign for polygamy with Alhaji. Ẹ wọ́n ti gbé Alhaji, nígbà tí Alhaji máa fẹ́ Fathia, wọ́n gbé registry láti Ìkòyí, wọ́n gbé wá sí inú Ìjẹ̀bú ni o. Ṣé rántí? Wọ́n gbé odindi registry, wọ́n gbé kúrò ní Ìkòyí, wọ́n gbé wá sínú sitting room wọn tó fi "I hereby wed you in the name of the Father, the Son and the Holy Ghost." Ìwọ̀n ní Fathia fi jẹ́ ìyàwó olórùka lọ́dún tá à ń sọ yìí. So when we heard about this, I was like, "Ah, ṣé bí olórùka ni Fathia? How is Alhaji going to do it? Bigamy náà ń pè léyìn now. He is still legally married to this Fathia." But I got to know, as we are kàwé kàwé, we know that bigamy does not, kí lè máa ń pè é tó máa ń ṣe traditional wedding, does not affect this bigamy. Ò kò kan bigamy pẹ̀lú ẹ̀. You cannot be charged for bigamy when you do the traditional one. Ah, ah, torí mi tí mo kọ́ bá lọ sí daddy mi mọ́lé pé tó bá gbé Aláàjì, tó bá gbé Aláàjì, o ti ní legal wife. Ah, àṣé wọn ti ẹ̀mí tí wọ́n mọ́lé, daddy mi mọ̀ tó ń ṣe. You understand? So bá ṣàṣe ẹ̀yàn kan náà thought Fathia has another man. Ẹ̀ máa gbọ́ bó ṣàṣe ń ṣe nìyẹn. Bí Fathia ṣe bá tiẹ̀ lọ nìyẹn, kò dá sí mọ́ nígbà tó ti bọ́ àwọn èké, ó rọra lọ tiẹ̀, ó ní time will tell. Abádẹ́rì daddy mi, inú wa ń dùn, aráyìndé wọn ò lọ sí oúnjẹ mọ́ nínú kitchen, torí daddy mi láwọn like oúnjẹ sísè. Àwọn ìpín Fathia ló ń Red Rose ló ń ṣe oúnjẹ. Ìgbà tó tún yá, wọ́n kú, wọ́n tiẹ̀ wá sọ ní ẹ̀bà Ìbò, ẹ̀bà Ìbò làwa ń jẹ nínú ilé wa, ẹ̀bà Ìbò làwa ń jẹ nínú ilé wa. Aya mi alálùbáríkà Adérọ́pò ló lè ṣe irú ẹ o. Daddy mi, wọ́n ṣàmú Red Rose ṣàdí ẹ̀bà yellow, ó máa dáná fún wọn, gbogbo àwọn ọmọ wọn. We could see that, I could see joy in that home when Rọ́pò got in. I'm not saying there was no joy. I'm just telling you what happened. At least when Fathia was there, we could see love radiating, kissing everywhere. So the same thing. So gbàtílẹ̀ náà jẹ́ irú love tóun náà ń show, oúnjẹ atọ́júlé, wọ́n ṣe wọ́n mọ̀. Aṣáà pé wọ́n jọ wà together. Àfi bí rumour ṣe jáde pé daddy mi tún ti lé jáde o. Ah, daddy ẹ̀ tún ṣe máa lé Rọ́pò jáde, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní allege ni o, àwọn èké orí Facebook, èké orí íńtánẹ́ẹ̀tì náà ní Rọ́pò ó fi CCTV camera sí inú fóònù Popsi, pé Popsi bá ka. Mo ní that is impossible, that one is not possible. I went to find out the truth about it and they said it was a lie. So initial one tó kọ́kọ́ sọ wọ́n níjọ́ kan, daddy mi ń dóbò lọ́wọ́, ó kọ́kọ́ fún daddy mi ní 40 ìwà ìbò ní yé pa yàyàyàyà wọ́n gbọ́dọ̀ létí yé pa mo ti fẹ́ tí àwọn ṣe rí àṣírọ́ ni. You understand? Olórí àwọn àbájẹ́ wọ́n náà fún Aláàjì létí wáì wáì. Mo ní, "What? How dare you? You fún Aláàjì létí for what?" Tóbódóbò wọ́n ṣe ń tóbò ni èyí ló ń tóbò, ó tóbò, wọ́n ṣe wọ́n fọ́ létí. Àwọn máa ṣe meeting lórí egbò àwọn online in-laws. Ó dẹ̀ ní wọ́n fọ́ létí o. Wọ́n ní ẹ̀dá kẹrù mọ̀ ẹ lọ gbẹ́nu dání àsìkò dèrò ìjà náà. So àwa gbé irọ́ tún nìyẹn. Ìgbà tó yá, bó ti gbá yín láwọn èèyàn tó sọ pé problem ti ń wà ní relationship daddy mi àti Red Rose. Àmúná lọ́mọ oníjẹ́ rí o, àmà ní rírú ẹ o. Èmi tó tún lọ sẹ́yìn, màá tún lọ bèrè lọ́wọ́ àwọn tá a mọ́ra ẹjọ́, kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọ́n ti jà ní? Ṣé kò ojoojúmọ́ náà ń jà? Wọ́n á ní wọn ò fẹ́ra wọn mọ́, wọ́n á ní kinní kan. So 2 years ago, wọ́n ní daddy mi ò kí Red Rose. Ṣe àpàtì mọ́ sí another year, 1st of January ní Red Rose birthday. Daddy mi dẹ̀ máa kọ epistle, "My love, my life, my chair, my mo." Wọn wá kọ epistle ní ọdún tá à ń wí. So people now concluded that Wọ́n ti fira wọn sílẹ̀. Meanwhile, all through that time, people are saying that Alhaji has gone back to Fathia. Ibi tí mo ń lọ gangan mo ṣe ń bọ̀ yìí o. Wọ́n lọ́la Alhaji ti padà sọ́dọ̀ Fathia. Àwọn èèyàn mi ní is a lie, Fathia is gone. And for me, I thought Fathia was gone because ọmọ ìgboro ni Fathia, kò ń ṣe ọmọ get inside, kò ń ṣe ọmọ téèyàn kan lè fọwọ́ rọ́, oníṣẹ́ lọ́wọ́, ó ń ṣe dáadáa fúnlé ayé ẹ̀. So people thought she had left. And in fact, tẹ́ bá rántí, last year there was this guy that they were showing his back with Fathia, that they were holding, they were romancing together. And alleged ni o, Fathia máa fọlọ́pàá gbé mi o, ṣàánú mi o, ògbé mi ò léèyàn, alleged ni. So it was one of those bloggers, party bloggers, that caught them in the act, allegedly o. And she posted him and Fathia, not showing the guy's face. I think Fathia got mad at her and said, "How dare you? She will introduce us here as ọkọ mi, that you are now, and you know the way social media is. Once somebody carries this by, gbogbo èèyàn máa gbé ní. Aproko, you kill me there, kill me there, kill me there. Help me buy, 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 buy gift for me now. I dey do Aproko, you no give me gift. I dey do Aproko, you no tap, tap. What do they do you? Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ ẹ̀rùn. Ṣá bí Fathia now got angry and got her arrested. And I know that time the lady came online, she was crying that òun ò sọ pé wọ́n fẹ́ra wọn àbí kíní kan, that she just posted pé guess who, you understand? But we all know, because a lot of people have, in fact, that person's picture, àwọn kan ti send ẹ̀ sẹ́mi náà ti pẹ́ ń gbà yín wípé ẹ̀ tó ń fẹ́ ni. But kí ni tèmi? Ẹjọ́, kí ni tèmi? Kí ni tèmi kí n gbé síta? Tó bá yá tẹ̀lé àjọkẹ́ ń ṣèkè ẹ ti gbé wá bá mi. Mo ní kí ni tèmi? Ẹjọ́, ẹ má kó bá mi o, ilé èèyàn, ẹ ṣàánú mi o. So they said she has started dating that guy, that the guy is a big boy. Ah, me, I was happy for her. At least what people do say ni pé tó bá ti fi Àyìndé sílẹ̀, wọn ń gọ́kọ wọn rẹ́ ni pé wọ́n ọjà wọn máa ń dòkúta ni, but ọjà wọn ò wá di òkúta. Ìyá àgbà, how are you, sis? How are you, ma? You understand? So Sadiat àní tó sọ nìyẹn, mi ò sọ pé lóòótọ́ ni, èmi kò ń ṣe mo ṣàlàyé ni alẹ́ tó gbé gúnmọ̀ ẹ dákẹ́ gúnmọ̀ yẹn náà ni òun ló gbé wá fún wa pé wọ́n ti ń fẹ́ ẹlòmíì, you understand? So that was it o. Me, I said, me, I won't believe it o, but me, I just love the fact that she was doing her business. You see her dancing, and ìyàwó kékeré náà, òun náà ṣe business yẹ, ó ń tajà. In fact, ó gbọ́ oríṣiríṣi. So àdẹ̀pẹ́ oníkálukú ti lọ ní àyè ara wọn. In fact, rumour oríṣiríṣi ọ̀gá mi ò ní sọ̀rọ̀. Abáṣà ń ṣe lọ, à ń wò wọn lọ. Nígbà tó wá di last 2 years yẹn tí daddy mi ò wá kí Red Rose fún birthday, people now said, "Ah, the marriage has scattered. He has gone back to his wife, that is Fathia." And I said, when I even heard, I was like, okay, one thing about this is Fathia ti bímọ fún daddy. Tó bá lọ bá padà, ìyàwó ẹ̀ ni, you understand? So me, I didn't even see anything, and I wouldn't see anything bad, and I wouldn't see Rọ́pò contesting that, because ẹni tó bímọ fún yàn ni. Àṣà tí ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo mọ̀ pé wọ́n ní Red Rose àti daddy ò fẹ́ra wọn mọ́. Wọ́n ní irọ́ ni. Daddy came out and debunked it, and gbogbo ẹ̀ ń lọ until lè ní òun mo sọ pé never say never, never say never, especially for you women. Once you know your man has had a relationship before, had a wife and children, an ex with children, they can still come back together anytime, any day. Kójó 20 ọdún, kójó 30 ọdún, ọmọ máa pa wọ́n pọ̀. Ẹ understand? Ìyá Àyìndé kú lẹ́nu ṣàkójọ́ tí Àyìndé bá kú lẹ́nu, gbogbo wọn tó everybody máa jáde, gbogbo àwọn ìyàwó ló máa wà ńbẹ̀ tó bá wà around. Fathia was there today. In fact, bí ṣe kọ́kọ́ wò báyìí, mo kọ́kọ́, ah, mo wò, ah, who is this? Is this not Fathia? But what shocked me was the fight of the titans tí mo rí lẹ́nu. Ẹ gbà mí, ẹ gbà mí, kí ló ṣẹlẹ̀ náà? I saw them today. Mo rí pé nígbà tí gbàtọ́ ti gbé ìyá lọ síbi òkú, àwọn méjèèjì náà dúró sẹ́gbẹ̀ẹ́ Aláàjì gbọ́ngbọ́ngbọ́n. Fathia right, Red Rose left. Ah, ó ní ẹ gbà mí, kí ló ń ṣẹlẹ̀? Ṣé Aláàjì àti Fathia ṣọ́yìn fẹ́ra wọn ni? Ẹ rántí pé not all relationship comes like that. That is one thing I've just noticed today. Not all relationship, once you are gone, tó bá fẹ́ wá ṣèyá àwọn ọmọ ẹ, wàá kó àwọn ọmọ dání, ẹ máa wà lẹ́gbẹ̀ẹ́ ni. If there is nothing between the two of you, get me right. Today, in fact, I can confirm that my daddy is still very much in love with Fathia, except or they have reconciled a long time that we didn't know. Because today I can confirm it. I'm a woman. You cannot tell me pé wá ṣèyí àwọn ọmọ ẹ. Àwa jọ ń du seats. Ẹ jẹ́ kí n sọ bó ṣe jẹ́. Bóyá ẹ̀ wo bọ́n tó ṣẹlẹ̀ gangan. Bó ṣe débẹ̀ báyìí, mo rí ìyàwó, mo rí ìyá àwọn ìyá Àbíkẹ́, Fathia, ìyẹn wà ní right. Ìyàwó kékeré wà left. But I could see that Robert was trying to resist something. Like, you are not going to take my place today. Fight of the Titan! Bang, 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 bang.
Happy New Year, everybody. I can see you. It's okay. How are you, man? You understand? You could see that it was like, "No, you're not going to take my place today." Like, yeah, oh, the people for me. Come forward, like, ah, mo ṣe pé, ah, Red Rose ṣàfẹ́ gbà, mo ṣe Red Rose fún wa lọ síwájú. Mo rí Fathia náà tún gbà báyìí. Àwọn méjèèjì ṣáà ń ṣe, wọ́n ṣe, ah, mo ní ọlọ́mọ yẹn pa bàbá mi, ọlọ́mọ yẹn pa bàbá mi, ayé ó máa fẹ́ wà lábá, ó máa tó máa sunkún. Ẹ̀rí kan pé ẹ kọ́ pé ìyá ìlò sunkún fún o, ẹ ní mọ̀ pé ilẹ̀ palẹ̀kùn o. Mo ṣe pé wọ́n ń fight, mo ṣe àṣẹ that is not even enough o. Nígbà tó fẹ́ wọ inú mọ́tò, ah, chọ̀chọ̀chọ̀, that one come shock me pass, e shock me. Mo kọ́ láti inú mosque, mo ti rí pé Red Rose àti daddy nìkan ló jáde nínú mosque. Mo kọ́kọ́ rí pé òun ló wà lẹ́gbẹ̀ẹ́ òun níyàwó, bóyá Fathia wá ṣe ìyá àwọn ọmọ ẹ̀ ni, kò yé yín. Hey. Ah, next thing, mo kàn rí pé ngbà tó ń lọ sí inú mọ́tò, Red Rose ti wà lẹ́gbẹ̀ẹ́ daddy. Ṣe lẹ́gbẹ̀ẹ́ daddy làwọn máa láì láti wà, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ṣé mo pápápá, my love, my life, my, ah, ó ti wà lẹ́gbẹ̀ẹ́ daddy mi. Inú mi ti ń dùn ní Red Rose, Red Rose, ó yá, cash up, cash up, cash up. Ó ṣe bá ti daddy mi pẹ́pẹ́pẹ́pẹ́. Níbo ni láti Fathia? Àwọn ti mú ọmọ wọn ti wọ́ síwájú. Ah, mo níbo lọ́nà èmi ti rò pé bóyá ń lọ, mo kọ́ gbọ́ lọ sí iwájú mọ́tò, wọ́n dẹ̀ dúró síbi seat ẹ̀gbẹ́ ọkọ. Ah ah, daddy dẹ̀ ló fẹ́ wa mọ́tò, not driver ló fẹ́ wa mọ́tò, popsi mi ló fẹ́ wa mọ́tò, wọ́n fẹ́ wa G-Wagon wọn, wọ́n fẹ́ wọ wa Lexus wọn. Ha, mo ní, "What is happening? This cannot be true. What is going on? Is daddy back to Fathia?" Ah, mo ní, "No, ah, she's not a wife now, shebi she's gone." And that was my thought oh. I now saw daddy doing face to face here. Wọlé síwájú, wọlé síwájú. Daddy now opened the door like this, like this. He was opening the door and I was looking. "Daddy, are you opening the door for Fathia to come in? And then where's your wife going to stay now? Your Red Rose, where is she going to stay?" Ah, I was wondering, because I thought Fathia is no more in his life. Now, Fathia went inside with her daughter. Gbogbo ọmọ ẹ̀sẹ̀ yìí kìíní. Red Rose wá ṣí ilẹ̀kùn ẹ̀yìn. Ah, ní o máa ṣe o. Anyway, ìyàwó kékeré ni. Ká ní a máa tó dáadáa. Ká máa tó. Bóyá jẹ́ kó jẹ́ ìyàwó kékeré ni. Tó bá jẹ́ pé wọ́n yìí ń fẹ́ra wọn o. Ṣé you understand? Ẹ bá mi ra star, ẹ má rẹ̀ ẹ̀rín nìkan lẹ̀ rí. Ẹ wá ẹ bá tàpò kẹ́dẹ̀ ra gift. Ah, that's why I don't like coming jàre. Yọkọ̀ máa rojọ́ rojọ́ ìnira gift. Ó ti sún mi, mi ìrojọ́ mọ́, mi ì ṣèké mọ́. Wọ́n ti ẹ̀ wọ́n fẹ́ra wọn, fẹ́ra wọn, kò jẹ́ sí ìtọ́kẹ́ mi mọ́. Lọ́rọ̀ kan ṣá, èyí tèmi. Mo bá rí pé wọ́n lọ jókòó sí iwájú. Red Rose wá sílẹ̀kùn. Ẹ̀dàmọ́lá àbí lọ́ọ̀yà wọlé. Thank you jàre Adébímpé. Ṣé wọ́n mi Adébímpé nìyẹn? Thank you, Mr. Adébímpé. God bless you, ma. Mo wá rí pé ìyẹn ló sílẹ̀kùn. Lọ́ọ̀yà wọlé, ìyẹn ọmọ Alájì, lọ́ọ̀yà wọlé. Then àwọn ọmọ Fathia méjì obìnrin tó kù wọ́n wọlé tẹ̀lé. Red Rose náà wá wọlé. Ah, mo wá wò pé wow. Honestly, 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 to everybody here, never say never. When that thing happened at that time, I was saying, ah, Fathia kò lè fẹ́ Alhaji mọ́ láyé and all that because, but what I saw today, it was even Alhaji that was telling her to come inside. Come inside. That shows that I am still married to you. Àṣé àti ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ rí nǹkan kan, daddy mi sọ àti ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ tí ì rí nǹkan kan. Wọ́n bá jókòó níbi tó ti tí daddy mi ti sunkún báyìí, mummy mi ti kú, mummy mi ti kú, mummy mi ti kú, tí daddy mi jókòó. Mo ṣáà rí pé Fathia ń bọ̀. Daddy, ẹ jẹ́ kọ́kọ́ sọ, mummy mi ti kú, mummy mi ti kú, mummy mi ti kú. Fathia ti mú handkerchief, ìyá àti handkerchief tó máa mú kiri, ó ti bẹ̀rẹ̀ sí nu daddy mi lójú, ó ti nu daddy mi. Ah, mo tún wò pé, ah, it's just common sense now. Ah, come on, go now. Ó tún nu daddy mi lójú, ẹ̀ ń tẹ́ ẹ̀fẹ́ ra yín mọ́, ẹ̀ fẹ́ ra yín mọ́, ẹ̀ tún nu ra yín lójú. Ó tún wá so mọ́, ó tún hug ẹ̀, bó ṣe hug ẹ̀ yẹn, ara daddy mi ṣe jìjìjì, òkú ẹ̀ lè wá, ó tún ó sáré control ara ẹ̀ ní, ara ẹ̀ ṣe jìjìjì, òkú ẹ̀ sáré. Ah, torí mi ń ṣọ́ gbogbo yẹn, mò ń ṣọ́ gbogbo movement yẹn. Ìsàlẹ̀ alájì ni mò ń wò bó ṣe ń ké yẹn, wọ́n ń ké, ó nu ojú wọn bẹ́ẹ̀ alájì ṣe kí ni wọ́n, ah, bó ṣe gbé, torí ó mọ̀ mọ́ gbé ọjà yẹn, ó gbé sí wọn lára báyìí, ó wá fi ń pet wọn, ó fi ń pet daddy, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, Àyìndé, Àyìndé mi, ọkọ mi. Ṣá gba ilé mi ti mọ̀ pé nǹkan ń bẹ. Mo wá wò pé kí lè àṣà àti ẹ̀ tí ì rí nǹkan kan. Nígbà tó wọ́n fẹ́ jókòó, tó wá fẹ́ jókòó, tálájí jókòó, gbà tó sunkún tán, ẹkún tálájí dẹ̀ ń sun ni pé bó ni máa yà sí lálẹ́, ta ni máa dónú ẹ̀ méjèèjì lálẹ́, ìtẹ́gẹ́ méjèèjì wà láyé fẹ́ pa mí o, báwo mo ṣe máa ṣe ilé ayé mi? Wọn mọ̀ wọ́n pé yẹ ló ń ké fún. Bálájí ṣe jókòó ní, mo rí pé Fathia fẹ́ jókòó, fẹ́ jókòó sẹ́gbẹ́. Mo kò rí Red Rose tó sáré wá ní pé alọ́ nígbà ṣe mi ṣe lẹ́nìí, kí ló fà yẹn, what can fà? Èmi ni ìyàwó alájì, ìyàwó alájì, ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí, ìyàwó alájì. Ah, n jẹ́ ìpínlẹ̀ sáré jí ẹni ẹlẹ́ni ọba obìnrin, sister mi, how are you? Ètò àdìgbéra gbéra gbélé ni mi ò ṣèké, mo ṣàlàyé ni, ṣàlàyé lára àbí lára yìí, ṣàlàyé lára. Jẹ́ mú mi ǹjẹ́ wà lápá ni mo ṣèké ọlọ́gbẹ̀sí ni.
Ń bá rí tó ti fẹ́ jókòó báyìí, ó kọ́ sáré dìde ni. Mo kàn rí Red Rose tó kàn sáré wá síbi ọ̀dọ̀ ọkọ ẹ̀ ni. Ó kàn sáré jókòó sẹ́sẹ̀ aláàjì ni. Ah! Mo ní ní party, ah, Red Rose, take it easy. Love in one thing thing, love one thing thing, love one thing thing. I no go gree, I no go gree, love one thing thing. Ah, ó kàn jókòó sí ẹsẹ̀ daddy mi ni níjọ́ òkú àlàájá, níjọ́ òkú àlàájá. Red Rose, mọ́mọ́ padà dì mí, mọ́mọ́ padà dì mí. Red Rose, ṣọ́ra rẹ o. Ó bá jókòó sí ẹsẹ̀ popsi. Ah, ó lè jókòó sẹ́sẹ̀ popsi báyìí. Popsi náà tún gbé ẹsẹ̀ yẹn dáadáa, ó tún gbé fún pé kó jókòó sí dáadáa. Next, popsi bá mú ẹsẹ̀ kejì. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wò, ẹ wá wò dáadáa o. Popsi bá mú ẹsẹ̀ kejì, ó yọ síta. Ńgbà tí Red Rose ti jókòó, àwọn ọ̀gbọ́n tó ń sọ o, mo ṣáà pé wọ́n ń sọ nǹkan kan, wọ́n ń sọ ṣúṣúṣú rẹ̀ pé Fathia àbóyọ complain ni o, kò yé mi o. Ìmọ̀ pé ah, èwo ni jókòó sáré lọ jókòó ẹ̀bá yellow ẹ̀lẹ́ daddy ti jókòó sí ẹsẹ̀ popsi. Daddy wá mú ẹsẹ̀ kejì, wọ́n wá ní ìwọ náà máa bọ̀ wá jókòó sí ẹsẹ̀ kejì. Ẹjọ́ èèyàn ọlọ́gbọ́n tẹ wà ń bí, ẹ̀yin abiyamọ tẹ́ ẹ̀ ní sọmọ nù, ṣé ó possible kéèyàn má fẹ́ ra èèyàn mọ́? Ṣé ó possible kéèyàn má fẹ́ ra èèyàn mọ́, kò ní kó wá jókòó sí ẹlẹ́sẹ̀? Ẹ bá mi, ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn, ẹ dá mi lóhùn. It's now on your the ball is in your court, your ball is there. Is it possible? But Fathia said, No, ní o bá yín dùn, ẹ̀jẹ̀ máa dùn nǹkan yín. Thank you, my gifters jàre, God bless you. Ẹ ní sọmọ nù, ẹ ṣe lè ṣe ra gift fún mi. Fathia ní, No, don't worry, don't worry, I'm not sitting down. Mi ò ní ìdàtí jókòó sẹ́sẹ̀ ẹ̀kọ́ tó mọ̀ pé ìyàwó ẹ̀ ni mo jẹ́. At least mo ti ṣó lé ní pé ìyáálé ni mo jẹ́. Mo wá fi ọmọ Èkó hàn. Ẹ jẹ́ mọ̀ pé àwọn méjèèjì sister mi ni wọ́n. Mama Banke, God bless you, ma. Ẹ̀bá yellow ẹ̀lẹ́ daddy, Red Rose tèmi, tèmi nìkan ṣoṣo, ọmọ Ẹ̀gbá ni nídìílé pọ́sí mi, ọmọ Ẹ̀gbá ni. So sister tèmi ni nídìílé ìyá mi, ọmọ ẹṣin lókun, ọmọ Èkó pàtàkì, òun ni Fathia, sister tèmi ni. So ìbídí méjì lọ́dọ̀ èmi nìkan. So èmi ò wà lẹ́yìn anybody. Ẹni tí popsi mi bá ti love ni mo love. I've always said that anything Ayinde likes, I like that thing. If Ayinde decides to go and marry mama èyí tó ti lọ tipẹ́, I will marry the person with Ayinde. Tí Yéwándé bá padà lẹ́nìí, I will marry with Ayinde. Please share the video with us. Ẹ fẹ́ rí fídíò ni. Èmi ṣé mo èmi ò fẹ́ máa ṣèké ni, torí tí bá ṣe é sìn, wọ́n lè ní àmọ́ ń ṣèké ní ìdẹ́fẹ́ nǹkan tó yà kó mọ̀ ń ṣèké ọ̀rọ̀ náà yà kó mọ̀ ń ṣèké, màá ṣó ẹ̀ fún yín. Ìjókòó yẹn, ah, èmi wò pé akílódé, ẹ tẹ́kẹ̀ yín sí o, ẹ má bàbá sí tèmi o. Èmi kò tó tiẹ̀ bẹ́ẹ̀ mi ni pé tó bá lọ ṣàlájì léṣe, ẹsẹ̀ mélòó lálàjì ní tẹ̀mí méjì fẹ́ kó síbẹ̀? Ah, tó bóyá òun ní fẹ́ jẹ́ àyọ̀ ẹsẹ̀ náà dà, ẹsẹ̀ tó ti darúgbó. Má lọ jókòó sí kó lọ wó dànù, káwọn ọmọ ẹ wá fi ọlọ́pàá gbé mi pé èmi mo wó ẹlẹ́sẹ̀. Ah, n fẹ́ ṣèké sí eléyìí wà ṣẹṣẹ dúró rẹ̀ ṣódà ṣé time báyìí ló jẹ́ kó má ṣiṣẹ́ ẹ́. Ọlọ́run, ẹ má bínú ẹ̀yin tèmi o, ẹ má tẹ̀kẹ̀ yìí sábà ń ṣèké ni o, orí gbogbo ẹ̀ náà àwọn akiri náà, àwọn ṣe ń ṣe gbogbo èké wá sí, ẹ má bínú o. N fẹ́ kẹ́tẹ́ kọ́kọ́ bá ẹ wò, ẹ ti rí Red Rose lẹ́gbẹ̀ẹ́ wọn gẹ́gẹ́gẹ́gẹ́ ni, ó dúró ti daddy mi ni. Everywhere you go, I go ni. Ṣẹ́ni ìyàwó wọn lẹ́yìn Fathia ló wà lẹ́yìn Red Rose ní ẹlẹ́gbẹ̀ẹ́ wọn. So everywhere wọ́n ṣà ń ṣọ́ra wọn kiri, wọ́n ń ṣọ́ra wọn kiri, wọ́n ń ṣọ́ra wọn kiri. Ìyá ọkọ bọ́ǹfìtà ní mí o, mo dúpẹ́ bọ́lá bọ́lá ṣe dá mi nìyẹn. Yes, it's for me ló bá dé. Yes, I'm doing well. Am I doing well? I'm doing well. So ẹ máa gbọ́ o. Ẹ wò ibi báyìí náà, ẹ ti rí, ẹ rí Fathia, ó ṣàdúró síbẹ̀, òun náà wà ní center of attraction. Kò sí pé yẹ mo wá tọ́jú, mo wá ṣe àyà ọmọ mi, eléyìí mo wá ṣe àyè ìyàwó ni ní Fathia wá ṣe. Ẹrù ṣe rí ń bẹ̀, ẹ rí ń bẹ̀. Ẹ bá ní etí ògùn èyí tí mo fẹ́ kẹ́ wò góńgó, èyí tẹ̀ kéyìn góńgó níbi tó ti nu ojú ara wọn yẹn, mo fẹ́ kẹ́ rí. Ó ní reason. Èmi ò mọ, mi mọ̀ pé love wọn yìí, ó yìí strong, very strong, very very strong. Máa fi hàn yín Facebook o, ẹ kọ́ fi hàn àwọn tí bíbá iná.
Kò sẹ́ni tí ó fẹ́ kí àgbàlagbà yìí No matter what age.
Ẹ wo bí wọ́n ṣe ń ké. Daddy mi sunkún. Ẹ wo, máa fẹ́ hàn yín náà o, mò ń bọ̀ o.
Màmá bàbá wa yìí, wọ́n kú ní age of 109 àbí 104, wọ́n sì ń ké.
Ń ké, ń ké.
Pẹ̀lẹ́ alájí, ẹ̀kọ́ ara fẹ́ra kù.
Ń pẹ̀lẹ́.
Ẹ̀yin màmá dà.
Ṣẹ́rí Fathia, ṣẹ́rí Fathia, ṣẹ́ ń rí ẹ̀yin tí TikTok? Ẹ wo, ó so mọ́kọ ẹ̀, ó nù lójú.
Àwọn náà wà.
Ẹ wo, ṣẹ́rí.
Wọn náà ń pàtójú wọn. Wọn kí wọn pẹ̀lẹ́.
Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi, Pẹ̀lẹ́.
Ẹ̀kọ́ ara fẹ́ra kù. Èyí máa ṣe ìyá.
Ìyá.
Gbogbo ìyàwó ló sọ̀rọ̀ àwùjọ wọn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ọmọ ọmọ.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìyẹ́.
I will show you Fọláṣadé Fọláyìn.
Ẹ̀ẹ́ abẹ́ẹ̀rí wọ́n àyè màmá.
Mo fi hàn àwọn TikTok náà ni.
Sí wọn, Olúwa ṣeun.
Ṣẹ́rí?
Olúwa ṣeun.
Ṣẹ́ bóyá ìfẹ́ lọ jókòó? Red Rose.
Wọ́n ti jókòó sí ẹsẹ̀ ọkọ wọn.
Ṣe ti rí Red Rose ayé jókòó?
Ẹsẹ̀ ọkọ yòó. Ẹsẹ̀ Wàsíù Àyìndé. Ìyàwó wọn nìyẹn. Alájà Bilkis Adérọ́pò Àyàbá.
Ọmọ náà sáré jókòó.
Jókòó sẹ́sẹ̀ daddy yìí.
Síbo mi?
Dá ẹ̀ẹ́ lè ní iná ní gbogbo ilé ti ṣẹlẹ̀ báyìí.
Ah, ó sùn wá.
Olúwa ṣeun. Màmá ẹ̀.
Àmọ́ bí tí next week ṣe máa rí o. Ẹ wo ẹ̀yin tí kinní, ẹ̀yin náà ẹ wo o. Ẹ bá bá tap o. Ẹ yá, ẹ wo.
No matter what age.
Bọ́n ṣe ń ké nìyẹn o. Bàtà bí bẹ̀rẹ̀ sí sunkún. Pẹ̀lẹ́ Àyìndé.
Màmá bàbá wa yìí.
Pẹ̀lẹ́ Àyìndé.
Wọ́n kú ní age of 109 àbí 104.
Pẹ̀lẹ́ Àyìndé.
Wọ́n sì ń ké, kò easy. Ẹ pẹ̀lẹ́ alájì.
Ikú ara fẹ́ra kù.
Ẹ má bínú, ẹ tí wàá ti lọ pé wọ́n má bínú, ẹ má bínú. Wọ́n ti fi àwọn lẹ̀ ní.
Tí Alálùbáríkà, ìyá ọmọ Wàsíù, ex wife wọn, àwọn náà wà bẹ́ẹ̀. Àwọn náà ń pàtó ojú wọn yẹn.
Ex la pè wọ́n tẹ́lẹ̀, àmọ́ kan ti fẹ́ra wọn padà ní, ẹ má bínú o.
Pẹ̀lẹ́, ikú ara fẹ́ra kù, èyí máa ṣe o. Ìyá gbogbo ìyàwó ló surround wọn.
Ṣẹ́yìn gẹ́gẹ́ bí ẹ̀sùn kọ̀ wọ́n látẹ̀yìn ní sáré wá jókòó sẹ́sẹ̀ bàbá mi.
Ìyẹ́ ló wá ṣeun. Ẹ̀ẹ́n, abẹ́ẹ̀rí ó máa yé màmá o. Èmi náà sí wọn. Olúwa ṣeun, Olúwa ṣeun. Ah, ẹ̀ẹ́, Red Rose náà ti jókòó sí ẹsẹ̀ ọkọ wọn. Red Rose ti jókòó sí ẹsẹ̀ ọkọ ẹ̀ o.
Wọ́n sáré sáré jókòó.
Ẹsẹ̀ Wàsíù Àyìndé.
Bẹ́ẹ̀ni.
Ìyàwó wọn nìyẹn, Alájà Bilkis Adérọ́pò Ayaba. Bẹ́ẹ̀ ni, òun ló jókòó sẹ́sẹ̀ daddy yìí yẹn náà dé da ẹ̀ẹ́n lè ní iná ní gbogbo ilé ti ṣẹlẹ̀ báyìí. Olúwa ṣeun.
Ẹ̀yin tèmi, ṣó ti wá yé yín? Wọ́n fẹ́ fi ibi tí Popsi ti kọ́kọ́ show wípé I am still married to Fathia. Whether he says otherwise, me, I don't want to believe. But one thing that I want you to know, Alhaji never sent Fathia packing. She left because she couldn't face polygamy. That was why she left, allegedly ni o. Wọ́n l'Alhaji kọ́ ló lé o. So, for us to see this, it's not uncommon because we know everybody have always said it that one love ara wọn gan. Ṣé you understand? People have always said it that Alhaji loves Fathia so much. And so, irú nǹkan tá a rí yẹn pé kò gbọdọ̀ jọ wá lójú nírú ilé. Ìgbà tó fẹ́ lọ sí mọ́tò yẹn, mo fẹ́ kẹ́ ẹ wò. Ẹ pàdánù fún rẹ̀ gangan. Ẹ wò. Wọ́n bá ìwọ, mo fẹ́ ká kọ́kọ́ wò. Wọn láti lọ fún mi ní kinní. Ẹ wò. Ṣé gbígbà tó ń lọ tọ́kù ní kinní tó fẹ́ lọ sínú mọ́tò nìyẹn. Màá fi hàn yín náà o. Nǹkan fẹ́ kẹ́ fi ojú ajé kẹ́ fi oníṣọṣẹ́ rí. Bọ́n ṣe ń bọ̀. Fathia àti ìyálé àti ìyàwó nìyẹn. Ìyálé tí ìyàwó rẹ̀ kó ra pọ̀ kó yẹ yín. Àyìndé ń dára, Àyìndé ń dára, Àyìndé ń dára, Àyìndé ń dára. Ẹ̀rí. Ṣé pé òun ló sọ fún Fathia kò dúró síwájú yẹn? Ẹ̀rí. Ló sọ Fathia kò dúró síwájú. Nǹkan rí dáadáa. Anyway, mo ti post ẹ̀. Ẹ̀rí. Wọ́n wá ní kí àwọn ìjọba wọn yẹn lọ sẹ́yìn. Ṣé so, my darling people, we could see it that it was the one gone. You see now, ohun ṣe sọ pé they are back together. That is authoritatively. I cannot. In fact, tálájí bá ní àwọn ò padà, á jẹ́ pé wọ́n tan Rọ́pò. Tálájí bá ní àbí tálájí ò bá tí tó bá ní soft spot fún lady yẹn, á jẹ́ pé wọ́n tan Rọ́pò. Now, I just want to advise Rọ́pò, if in case you get to see this as a sister, as my Egba sister, I know you have never objected Fathia being back to Alhaji, because I know for sure that you have never objected it. Do you understand? Ṣé wọ́n ti ní ká máa verify gbàtẹ́ power tap, ẹ bá mi power tap, ẹ bá mi power tap. Fathia, Red Rose has never ever objected it before. But ṣẹ́mọ̀ obìnrin alẹ́ tí oríṣiríṣi, inú ẹ̀ lè máa fẹ́ dùn, inú ẹ̀ dẹ̀ lè dùn, mi ò sí nínú ẹ̀. But I don't see her as ever objecting it. And for you, Rọ́pò, know that she's your yale. It is obvious today Alhaji is still in love with her. Ṣé ẹ tó bá fẹ́ wá ṣe ìyá ọmọ èèyàn? In case Alhaji bá yìí nǹkan ẹ̀ pé òun ò lè fẹ́ mọ́, gbà pé rọ́ ni, Rọ́pò. One on one, believe me. If Alhaji is still telling you she's out of my life, I cannot marry her again, it's a big lie. Somebody that you want to be to come and perform the role of a mother to your children on your mother's burial. Tẹ́ ẹ̀ bá fẹ́ra yín mọ́, gẹ́gẹ́ bí Yorùbá, ó máa jókòó ní jókòó àyè ẹ̀ ni. Ó máa wá pẹ̀lú àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ó máa ra dúró gẹ́gẹ́ bí other wives. I'm very sure she wasn't the only one there nínú àwọn tó bímọ f'Áyìndé. So for her to have been allowed to be by his side, it means a lot. Maybe he's trying to let you know today that she's back to me. She's my wife. Do you get me? Because àwa náà máa ń àìmọye ibi tó bá bímọ sí, ó bímọ síbẹ̀ ni, ó máa lọ ṣàyè àwọn ọmọ ẹ̀ ń bẹ̀ ni, àwọn ọmọ ẹ̀ ló máa bu yẹ̀pẹ̀ sí màmá lórí, ìwọ náà máa dúró tiẹ̀ jẹ́jẹ́. And for the fact that she has not shown anybody to the society that she's moving on with since she left Ayinde, definitely ìyàwó Àyìndé yìí ni. In fact, kí wọ́n ti máa jó dáadáa dáadáa, kọ́ ti fẹ́ ẹ̀ẹ́dọ́ pa, kọ́ ti sọ́ di ṣukú níyàn tí ò tí ì ṣó obìnrin ọkùnrin níta. And for most of us, we have to learn from this. Tá a bá fi ọkọ sílẹ̀, ẹ má ìkàsáyé máa showcase ọkùnrin mi. Wọ́n ti ọkùnrin tó fi sílẹ̀, tó bá ipò tí showcase ẹlòmíì tó ti rí pẹ̀lú ẹ̀, kò lè padà wá báyìí wọ́n láyé láyé tí Jésù máa fi dé. Mi rí nǹkan tó lè fi sóbò. But for the fact pé even she denied the one tí wọ́n gbé jáde kó ń fẹ́, she denied it. She might be dating the person, but she denied it. So kò tí ì ní anybody. Alhaji ni gbogbo èèyàn yìí fi ń pè.
Tó bá lọ sí party, wọ́n yìí máa ń kì í má Aláàjì. Dó máa ń di ayé má kí n mọ, ẹ má kí n mọ o. Ṣùgbọ́n for today, what I have seen today shows that it's either kò ń ṣe pé ní ló ṣe máa kò lè kàn kò lè free láti sáré máa yọ handkerchief kó máa nojú Aláàjì lẹ́nìí. Because according to what we have been hearing, that they don't even speak. Ẹni tó kì í bá sọ̀rọ̀ láti yọ yìí tó yẹ pé bí àwọn ọmọ ló pa yín pọ̀, ẹ kò máa sọ̀rọ̀ ni ó lè kò possible. Obìnrin ni mí, kó kò sáré yọ handkerchief kó sáré máa nu ojú Aláàjì níbẹ̀ tó fẹ́ ṣe fọ́rífọ́rí. Aláàjì gan wò pé kí ló fẹ́ fà yẹn? Kò sí bó ṣe lè jẹ́, kò sí bójú ẹ̀ ṣe lè dí tó. Á rò pé where is that one coming from? For the hug, for the it shows. And láti wá ba gbogbo ẹ̀jẹ̀ pátápátá, láti wá confirm to you, his wife at home, that I am still with her, is that act that it displays there. You are the wife, the current wife tó ń gbénu lé. Wọ́n wá ní kò lọ sẹ́yìn, kíyàwó tó ti lọ kó bọ́ síwájú. Káwọn èèyàn má sọ fún mi pé ìyàlé ni, pé torí pé ẹ ó ti bímọ fún ni. No, ìtòrò yìí ń fẹ́ ni. Ó fẹ́ ká mọ̀ wípé òun yìí ń fẹ́. Ó fẹ́ kó mọ̀ wípé òun yìí ń fẹ́. Rọ́pò, Alhaji wants it to be clear to you that you are now two. She's back. She's the mother of my children. She's back to me. Ó lè ní kó jókòó sẹ́yìn. Torí wà pẹ̀lú àwọn ọmọ, it doesn't matter now. You can sit at the back. Kò ń ṣe kókó wá sọ pé kó wá ìwọ ìyàwó inú ilé kó ní kó lọ sẹ́yìn, kí ìyàwó tó ti kúrò inú ilé kó bọ́ síwájú pẹ̀lú àwọn ọmọ. No, it's not possible. Bí ìgbà tí wọn kò fọwọ́ gbáyàn létí ni o mess mi níta nìyẹn. But èmi ò ká sí mess, mo kà á sí pé ó fẹ́ kó mọ̀ pé ìyáálé ẹni Rọ́pò. That is the way I see it. That you should respect her. Know that she's back. Know that she's back. It's now on your own now. You have to choose whether you too want it, whether you are ready for polygamy. Because surely this is a polygamy. We could see the display between the two of you. It's like ẹ̀yin méjèèjì tẹ̀ fẹ́ lè máa ẹ̀ ń du ọkọ. In fact, Ọlọ́run ní ẹ̀ fa apádà di níjà. Nítorí mọ́ ìdè tún ní ẹsẹ̀ kejì rẹ̀, ìwọ náà wàá jókòó sí. It means a lot. It means a lot. I will not deceive you as a sister. Honestly. Obìnrin tó ti lọ, kí ọkọ ẹ wá sọ pé torí pé ó ti jókòó sẹ́sẹ̀ kan, kí kejì náà wá jókòó sí èyí tó ti lọ, kó tó wá jókòó sẹ́sẹ̀ kejì, kò lọ ibì kankan. Kò lọ ibì kankan. Alhaji was just trying to pass a message. I thank God for one thing for you, Rọ́pò. Gbogbo tó ń sọ, Alhaji ti fi sílẹ̀, wọn ò fẹ́ra wọn mọ́, kìíní kan. You are still with your husband. That I am pleased. You are still with Alhaji. Gbogbo olùtọ́ta lù ẹ fira yín sílẹ̀ kò work. And you are together. But tó tiẹ̀ lọ jókòó sẹ́sẹ̀ yẹn, ó tún wá offer ẹsẹ̀ kejì fún ẹni tó ti lọ, ó ti show wípé I want her back. Two of you, I wish you all the best. Fathia is back. Take it or leave it. Fathia is back. And the only thing I pray Alhaji will do, is to let both of you know that you are now his wives. Mi ò bá Alhaji fẹ́ yàwó méjì pọ̀ rí lẹ́ẹ̀kan. Ó máa ń lé kan lọ fún kan ni. And that was what his friend was fighting for that time. You remember his friend tó bú yẹn, kí ló kọ ẹ yẹn? Tó ń sọ pé Ọlọ́run kẹ́ ẹ, o lè fáwọn méjèèjì pọ̀, o ní láti lé kan fún kan. Ṣé you understand? What's that? Bọ́lájí mi Bàzíà mi Bàzíà mi oh. Bọ́lájí Bàsíà. Do you get me? People said, Rọ́pò, I've read a lot today that Rọ́pò messed up by going to sit on his lap. Well, bóyá ó fẹ́ jókòó níta ni, ó fẹ́ bí Ìyábọ̀. Sometimes she might want to, you see, ẹ mọ̀ pé kò easy. Honestly, let's be frank with ourselves. I'm very sure she'll be shocked at what she saw today. I am very, very sure she'll be very shocked to see the way the relationship between Alhaji and Fathia. Ọkùnrin máa ń parọ́ oríṣiríṣi fún yàn. In fact, ó lè sọ pé tí bá rí bẹ́ẹ̀ máa bẹ́ orí ẹ̀ ní òtí ẹ̀gbọ́dọ̀ wá síbí ọ̀rẹ́ kan. Ọkùnrin tó bá tán ẹ̀ tán, tó bá tán ẹ̀ tán, wàá tán àbẹ́là. So ẹ mọ nǹkan tó ti sọ fún. So òun náà fẹ́ secure place ẹ̀. She herself wants people to know that I am the wife. She's no more here. Do you get me? A cup of tea. I'm warm today. Do you get me? So normally, normal, normal, normal. Kò yẹ kó jókòó sí sẹ́sẹ̀ Alhaji. But because of nǹkan tó ti ṣẹlẹ̀, tó ti rí láti ibi tó ti bẹ̀rẹ̀ sí lọ bẹ́rì, tó ti ṣe gbogbo ẹ̀, ó ti wò pé ah, wàhálà dé, obìnrin máa outshine mi. Kò forget it, obìnrin lèmi náà, mi ò lè jẹ́ kí ẹni tó ti lọ wá outshine. Ẹni tó ti lọ, how are you, ma? Ẹni tó ti lọ kó máa dùn mí pé kó wá outshine mi ní party. Ṣé mo pàwọn èèyàn máa fi ṣe yẹ̀yẹ́ ni? So nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. But it is what it is. Ó ti jókòó sẹ́sẹ̀ ọkọ ẹ̀, ó ti jókòó sí ọkọ ẹ̀ ṣáà yàbọ̀kọ sí yín ní ẹ̀yẹ kẹ́mi dùn ṣọkọ yín ni ṣèbọ́kọ Rọ́pò ni ọkọ Fathia ni Aláàjì dẹni ẹsẹ̀ mú méjèèjì yìí o, ẹ wá jókòó sí ọlọ́run ṣẹlẹ̀ ẹsẹ̀ bàbá oníbàbà jẹ́. Ó ti lọ kọrin, ó ti lọ gbé máìkì nírọ̀lẹ́. Ẹ má má pàlájì, ẹ má pàlájì, Aláàjì yìí náà má pàrà yín, ẹ má pàrà yín. Now that is for Rọ́pò kó gba kámú. Number one, Ọlọ́run tí sọmọ láàrin ẹ̀yìn àti popsi mi. Ìfọ̀kànbalẹ̀ ló dájú, which I feel you have given him. Do you get me? So èèyàn kan ní payback ni Rọ́pò náà fi ṣe, nítorí pé ìyáálé lọ jókòó síwájú, òun náà sì wá jókòó sẹ́sẹ̀ bàbá. Ṣé ti rí? Ó ti di competition, ó ti di competition. Èèyàn kan ní Fathia use juju go there. Èmi ò wá mọ̀ èwo ń ti juju. Ó ti di competition, so everybody ló fẹ́ mú the attention ọkọ. Nǹkan tó wà fún oníyàwó méjì nìyẹn. Oníyàwó méjì, wàhálà méjì. Oníyàwó mẹ́ta, wàhálà mẹ́ta. Ìwọ ọkùnrin kò mú kò lọ, ìyàwó kan, problem kan. Ìyàwó méjì, problems méjì. Ìyàwó mẹ́ta, problems mẹ́ta. Ìyàwó mẹ́rin, problems six mẹ́rin. So wọ́n ní Alhaji don declare "I love you too." Yeah, Alhaji has declared that I love the two of you. Torí pé ìyàwó bímọ fún mi ò ní kí n má love ẹ. Torí ìwọ bímọ fún mi ò ní má love ẹ. So it's for Rọ́pò to take her place as a second wife and accept it, because irú kílẹ̀ yìí ọmọ anífowó ṣe, ọmọ aní, irú kílẹ̀ yìí ọmọ anífowó ṣe. Ó di next week ká tó mọ bá ṣe ń lọ. Ọmọ anífowó ṣe lọ́jọ́ òkú màmá ní 8 days la máa mọ̀nà tá a máa gbà ó. Ọmọ anífowó ṣe, ọjọ́ yẹn máa le, oníkálukú máa ṣe fọ́rífọ́rí. Ọmọ anífowó ṣe, ìjọ yìí la máa rí fọ́rífọ́rí gangan. N tó ń pè ní fọ́rífọ́rí dáńgbá, máa fi sí apá wọn. Ah, èmi ò máa pàṣẹ, máa fi sí apá wọn. Ìjọ yìí la máa fi sí apá yín, èmi máa fi sí apá yín. Èyí tó máa lọ yáwó nu yín kó lọ yáwó, tó láì àlájì òní fún yẹn kọ́kọ́ nínú yín lówó. Kẹ́tìtì yá mọ̀, ẹ lọ wówó, ẹ get owó sílẹ̀ sí a next week ní. Ìyá aláṣọ Fathia, ìwọ náà yà orí toys. Ẹ̀yin méjèèjì ẹ máa ta, ẹ máa tákà ní ọjọ́ yẹn. A máa wo seat ẹ̀ tó pọ̀ jù, a máa wo seat ẹ̀ tó kún jù, a máa wo seat àwọn tó máa há nǹkan. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni mò ń jẹ́ ẹ̀yin méjèèjì sí ni. Fathia, fàyàwó ẹ̀ mọ́ra, wọ́n ti fẹ́ yàwó lé ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan ti accept, kò sí ní ta fẹ́ ṣe, a ti mọ̀ pé you are going nowhere. We could see the biology, the chemical reaction between the two of you. Shebi we saw it. People have been saying the chemistry between the two of you cannot be compared to someone else. But you understand, we could see it today that it is obvious. Èmi lè give ẹ̀ dóra yín, àbẹ̀tí ń dóra yín. So please, my darling àbúrò from Ìsàlẹ̀kú, fàyàwó ẹ̀ mọ́ra. Ìyàwó ẹ̀ ni, fà á mọ́ra, má bínú, má bínú, má bínú, ṣùgbọ́n má bínú, wọ́n fẹ́yàwó lé, má bínú, gbórí ẹ̀wà, gbórí ẹ̀wà, Fathia, gbórí ẹ̀wà, gbórí ẹ̀wà, má bínú, ṣùgbọ́n gbà á mọ́ra. Rọ́pò, kúnlẹ̀ fún mummy ẹ̀, kúnlẹ̀, kúnlẹ̀ mummy ẹ̀ ní ìsìn, kúnlẹ̀, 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 kúnlẹ̀ fún mummy ẹ̀. Sọ pé ìyáálé aládùn, kí ló kọ òun náà? Kí ló kọ Rọ́pò náà? Kí ni ìyáálé aládùn kẹ́ ìyá ọ̀kín adé orí ọ̀kín, kí ló kọ Rọ́pò náà? Ẹ̀jọ̀, ta ló mọ orúkọ Rọ́pò? Kí ni orúkọ ọ̀kín? Ọ̀kín ọbẹ̀ ìyá, àbí kí ló ọkọ ẹ̀ máa ń pè? Ẹjẹ́ ìfúnládùkẹ́. Ìyáálé aládùnkẹ́ fàdùkọ́ mọ́ra, ṣebí ìwọ làgbà o. Àjíkẹ́, ìyáálé alájíkẹ́ fàjíkẹ́ mọ́ra, ṣebí ìwọ làgbà o. Ṣe bẹ́yìn làgbà, ṣe bẹ́yìn làgbà, ṣe bẹ́yìn ṣàlẹ̀ gbọ́n. Ìyáálé alájíkẹ́ fàjíkẹ́ mọ́ra ṣe. Ìyáálé alájíkẹ́ fàjíkẹ́ mọ́ra, fàmọ́ra, má bínú. Ó máa ń dùn yàn tó bá fẹ́ yàwó léèyàn. Ah, kò easy, ìyẹn tó kàn ló mọ̀. Má bínú, ṣùtì ìwọ náà kò ti padà wálé. Ìwọ náà ti rí pé kò sí nǹkan kan ta elébùkún làwọn boys, wọ́n kàn máa dóyàn fìyàn lẹ́nu ni. So you are welcome back home. Ilé Ìjẹ̀bú gbogbo yín náà lẹ́jọ́ ní ó ti yé yín. Daddy mi, nǹkan tó dẹ̀ wà tó wà lẹ́yìn, ó tó pín, ó tó pín. Ah ah, ibú owó bàbá ìdáyà ń tó wà lẹ́yìn tó pín. So ẹ má jà. Tó bá jẹ́ pé ti ìsàlẹ̀ gan, ó tó pín. N tó wà nísàlẹ̀ gan tó pín. Daddy mi wà very agile at 60 something àbí 70 kan lọ́wọ́ pé ǹjẹ́ mo èjì daddy mi pọ́lísì mi. How old are you, daddy? He's still very agile, wonderful. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jà, ẹ má jà dùn. Fàyálé ẹ mọ́ra. Ìyá 65, wọ́n dẹ̀ wọ́n ní 68 ni wọ́n. Èyí gan olódò ní ní kì wọ́n ní 68 ní ẹ̀yìn ní 65 ni wọ́n. Àbẹ̀ní ní 68, àwọn tó ní 65. Àwọn olódò nínú gbogbo wa, èmi sì ti àjọ ọmọ wọn gan mọ̀. Ó ti yé yín. So ẹ fara yín mọ́ra, ẹ gbà fọlọ́run. Gbà fọlọ́run ṣáà ní ìsinmi, gbà fọlọ́run ṣáà ní ìsinmi. Ilé popsi mi dùn, ẹ gbà fọlọ́run, gbogbo yín ẹ gbà fọlọ́run, kẹ gbà bọ́lọ̀ ṣe dà. Popsi, ẹ̀yin náà ẹ má ṣe ẹjọ́. Ó kúkú wẹ́lẹ́nu mi láti sọ pé mo fẹ́ bá yín tó lé, ṣùgbọ́n ẹjọ́, ẹ bá mi tó lé yín yẹn dáadáa. Ṣe gbọ́dọ̀ dì ìjọ, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí Fathia mọ̀ pé ẹ fẹ́ fẹ́, ẹ ti fẹ́ yàwó lé, kó gbà. Tí ò bá ní gbà, ṣe mọ̀ pé ọmọ yẹn náà ẹ ti fẹ́ wọlé already, ẹ lè lé lọ́mọ́ àbí? Àwọn méjèèjì kẹ wá kó wọn pọ̀. Ẹ ìyálé tí ìyàwó ẹ kó rà á pọ̀ kó yẹ yín. Àyìndé ń dára, Àyìndé ń dára, Àyìndé ń dára, Àyìndé ń dára. Èyí méjèèjì ẹ kó ra yín pọ̀, ẹ kó àwọn méjèèjì pọ̀, kẹ bá wọn sọ̀rọ̀.
Bóyá lẹ́yìn òkú tó mọ̀ pé níjọ́ Sunday àbí kí ni dé ẹ̀ níṣà ní Saturday, níjọ́ next Saturday tá a máa ṣe 8 days. Èmi ò fẹ́ kí gò máa fly o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, tí gò bá fly, tí gò bá fly, hi, ẹ jọ̀ọ́, ẹ báyìí kọ́ gbé yín sórí íńtánẹ́ẹ̀tì o. Àwọn bàbá yín analyse ẹ o. Ẹ jọ̀ọ́, ẹ má jà o. Kẹ́dẹ̀ make sure pé ibi tẹ seat wọn kó jìnnà síra wọn. Popsi, ẹ jẹ́ kí n ṣàlàyé bẹ́ẹ̀ máa ní kọ́ tó seat yẹn. Tí Fathia bá wà ní Agbójú, ṣe mọ̀ satellite town ni mo gbé dàgbà, tí Fathia bá wà lágbójú, kẹ gbé seat Rọ́pò sí Mile 2, ṣe kó jí nǹkan fún síra wọn. Tó bá ju ìgò fúnra wọn, orí tí lọ́kọ́ máa bẹ́ fọ́ gbogbo ìgòjú yẹn àfọ̀bọ́ ni àánú yín ṣe mí. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ make sure bọ́ọ̀n jókòó tira wọn, torí ọmọ ìgboro làwọn méjèèjì. Fathia ó láwọn ẹrú kú, Rọ́pò ó láwọn ẹrú kú, oníkálukú ló lẹ́rú kú o. Ẹ̀yin lẹ́fọ́ ọmọ ìgboro méjì o. Mi fẹ́ wàhálà o, mi fẹ́ wàhálà. Ẹ má wà dáwà táwà lọ́hùn o. Kọ́ wà lọ́fọ́ yín lójú kan, mi fẹ́ wàhálà. Ẹ̀pẹ́ ilẹ̀ yìí ń kó ẹ̀yin ní family, ẹ̀yin lẹ́yìn ní olórí ẹbí tẹ̀ ń kó wọlé. Ẹjọ́ pọ̀ sí, ẹ ṣàánú wa o. Ẹ kọ́ fọ́ yín lórí o, torí dájú wájú kò yẹn tó yẹ pé ọpọlọ yín ló lọ bà, ọpọlọ yín á dùn wa o. Ẹ jọ, so ẹ parí ẹ̀ fún wọn before that day. Kẹ̀dẹ̀ já àwọn méjèèjì ni wọ́n ní ẹja a wọ́n ní ẹja b wọ́n ní pé any of ọ̀rẹ́ wọn tó bá ju ọ̀rọ̀ wọn dáràn. Ó yẹ yín pọ̀ sí jẹ́mi sí bá ń jọ kárùn wí sísá mi, ọ̀rẹ́ mi. Ah, Fathia ti padà o. Ẹ bá dúpẹ́ fọlọ́run o. Fathia lóun ò níbi kankan lọ o. Ẹ wọ́n lẹ́rù kú, wọ́n ní disciple, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ah, ọ̀gá ńlá, ẹ ọ̀gá ńlá. Ogun wọn lẹ́rù kú lọ́ ní disciple. Àwọn méjèèjì wọ́n lẹ́rù kú, wọ́n ní disciple. Ṣé ti yé yín? Ó wà lẹ́ pé kọ́lọ̀ yín má lọ dàbí ọ̀rọ̀ Portable. Ẹ ṣáà dìbò kẹ́hìn náà máa lọ gbẹ́bọ lọ́sàn-án gan. Portable tún gbẹ́bọ lọ́sàn-án gan. Ní bá yín gbẹ́bọ, wọ́n á ní àwọn ọmọ yín ní bá yín gbẹ́bọ. Kọ́lẹ̀ má fọ̀ yín lórí níjọ́ yẹn. Ẹ ti wọ́n àwọn méjèèjì sílẹ̀. Ẹ fẹ́ rí àpárá níjọ́ yẹn o. Ẹ fẹ́ ẹ fẹ́ rápárá níjọ́ yẹn o. Ẹ tó bá ti ṣàpárá, ẹ mọ̀ tẹ́ máa ṣe. Pọ̀ sí ẹ̀jẹ̀ nǹkan ni. Ẹ̀yin náà ẹ kúkú lẹ́rù púpọ̀. Ẹni kan máa ṣọ́, kò ń ṣàwọn olè tó máa gbowó lọ́wọ́ Fathia, tó máa gbowó àtọ́ máa gbowó lọ́wọ́ Rọ́pò. Ẹ bá àwọn boys yín, olè ni wọ́n. Sorry, ẹ má bínú, ẹ má bínú, àwọn yẹn kọ́. Aráàta, àwọn aráàta, kẹ lọ get ó yẹ yín. Ẹ lọ get àwọn aráàta, kẹ fún wọn lówó kọ́ máa ṣọ́, káwọn kó máa jìnnà sí àwọn yẹn, kó jìnnà sí àwọn gan. Mo ti sọ fún yín o. Ibi tí each one bá wà, kẹjẹ kó máa ṣọ́ wọn pé ẹnikẹ́ni tó bá lọ ju òkú ọ̀rọ̀, bá lọ ju òkú ọ̀rọ̀ ọmọ Èkó àbọ̀rọ̀ ọmọ Abẹ́òkúta, pé last day tó máa rí lọ́dọ̀ yín nìyẹn. So bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run bá wa tó lé wa. Gbogbo ẹ̀yin tẹ̀lé fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé. Nọ́mbà wa ni mo fi sílẹ̀, ẹ̀rẹ́ ń wò kí nọ́mbà yẹn náà. Ẹ pè wọlé. Ìmọ̀ nọ́mbà wa jẹ́ ń bá yín wa. Ẹ pè wọlé. Wọ́n ní kí n sọ fún pé ẹ̀wọ̀n ní jóńjọ́ yẹn tó bá jó, wọ́n máa ṣe fọ́rífọ́rí. Wọ́n ní ẹ má jò. Ó ti yé yín. Ẹ má jòńjọ́ yẹn. Ẹ má rà láwọn kan jójó ìyàwó dé, agbẹ́dẹ́gbẹ́yọ̀, ìyàwó dé. Ó ti yé yín. Kọ́sí mi wá ṣe máa arrange dancing time yẹn, dancing time, dancing time. Ẹ má jẹ́ kán jó. Ẹ mọ̀ tẹ́ máa ṣe alájì, torí alẹ́ ìfẹ́ ṣù lábúlé yé àdẹ̀lẹ́ àfẹ́ ṣù lábúlé. Baálẹ̀ ń ta gbó, ìyàwó ẹ̀yìn tó gógóró, àwádẹ́ láwà ò fẹ́ ṣù lábúlé. Èṣù kan ti wọlé. Ẹ jẹ́ yín nọ́mbà tẹ̀ máa pè wọlé. Ẹ pè èèyàn méjì wọ̀ kó pè wọlé, èèyàn méjì péré. Ó mú máa sá lọ nísìn. Ṣé ẹ̀yin tí TikTok àṣekè díẹ̀ lálẹ́ yìí ni kí má lọ sùn lálẹ́? Baálẹ̀ ń ta gbó, ìyàwó ẹ̀ ń tó gógóró. Ó yẹ pé prevailing issues. The number to call is +44 74 74 77 8239, +44 74 74 77 8239. Mo ti gbàgbé, mo ti ṣèké dáràn. Daddy mi ò ní fún mi lówó oúnjẹ ń sìn. Ẹ wo ìgò lèmi ń tà o, ẹ ṣàánú mi o. Mo ti gbàgbé, mo ti ṣèké lọ. Ẹ ràgó, ẹ ṣàánú mi o. Ẹ condition Àjọkẹ́ o. These are lovely sunshades that you can use within and outside, interior and exterior. It's very, very good. Please contact me. That's the number to call. You can DM me or you call my number. These are branded ones. Please call me for all your glasses. We sell frames for prescription glasses too. So call me, please. These are branded ones. They're all beautiful. You see now. Ẹ jọ̀ọ́, ẹ help condition Àjọkẹ́. Ẹ help me. If not, màá lọ wọ́kọ̀ mi. Màá kúrò lọ́dọ̀ daddy wa. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, ẹ kí ló máa. Ọ̀sán àwọn boys wọn máa test èèyàn ni. Wọ́n ní ṣe nǹkan kan. Ẹ òun nìyẹn. Wọ́n ti dá Fathia padà sílé. Ẹ ọmọ ọlọ́mọ. Ọ̀nà jẹ́ kó wọ́n ra jókòó sílé ọkọ ẹ̀. Wọ́n kékeré ní ìtì ẹ̀mọ́ mi ìtì ẹ̀wò bó ṣe náà bọ̀tẹ̀. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, ẹ help me. Ẹ ra ó yé yín. Help condition. We have lovely, lovely ones. Mo kàn ń ṣó wọn díẹ̀ díẹ̀ ni. Ó yé yín. Ẹ jọ̀ọ́, ẹ pè mí o. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí, màmá mi lẹ́kọ̀ọ́. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí, màmá mi lẹ́kọ̀ọ́. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí. Ẹ wo Versace lélẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ti rí mọ? Ẹ pè mí o. Very beautiful. Ẹ rí. Ẹ mo ní wọn lóríṣiríṣi o. Ẹ jọ̀ọ́, oríṣiríṣi design náà, kò sí design náà tẹ́ fẹ́. Tẹ́ bá tẹ̀ fẹ́ order sí tẹ́ máa lọ sí party Àyìndé next week. Tẹ́ bá lè ti fọ yín lórí ń bẹ̀, ẹ̀yin lẹ́mọ̀. Prescription frames 40. Ṣẹ́rí, ẹ rí, ẹ rí. Tẹ́ bá ẹ wo, ẹ jẹ́ kí n ṣe advice yín. Tẹ́ bá máa lọ sí party Àyìndé next week yẹn, ètò dúdú báyìí ní kẹ́ wò tó tẹ́ bá máa fọ yín lójú ń bẹ̀, kẹ́ lè lò bọ̀.
Wọ́n máa ti ń júgò kó lè ó lè àti ẹ̀dá ìjòjú yín. Kò ní báyìí, honestly, kò ní báyìí, kò ní báyìí. Mo ṣe ní kẹ́ lògò, ẹ̀mí sọ̀pẹ́ lògò lọ. Ṣé ti yé yín? Ẹ wò. Ẹ rí. Ah, ó lè lẹ̀ ṣì ẹ lẹ lọ́mọ. Ẹ jọ, ẹ pè mí, ẹ gbọ́, ẹ ṣàánú mi. So you want to see one of them? Which one? Gbogbo ẹ ní bọ̀tẹ́ bá máa lọ sí party Àyìndé, ẹ kọ́ fọmọ yín lójú òkè méjì ọ̀pẹ yọ o, torí tó bá fọmọ yín lójú kò sí tó kàn mí o. Má lè mi mo tàgò fún yín wá sí party dájú mi. Anyways, that's that for tonight. I really love and appreciate every one of you for standing by us, and I pray that all our homes are ní rí láburú. Mo kàn fẹ́ kí gbogbo wa learn from it ni, we women, wípé ẹ má tètè máa tẹ bá kúrò nílé ọkùnrin kan. Nǹkan tó lè jẹ́ kí Fathia dúró dáadáa lẹ́nu ni pé kò showcase ẹni ọkùnrin láti ìgbà tó ti kúrò ńbẹ̀. And ìwọ obìnrin náà tó rò pé torí pé ọkọ ẹ ọ ti fi ọ̀kan sílẹ̀ for a long time, wọn ò lè padà wá, wọn ń padà wá dáadáa. I've seen so many couples tó ti jà for years tó tún máa padà wá fẹ́ra wọn after years, tó máa sọ pé láíláí. So never say never, anything can happen, you understand? So that's what we want to discuss tonight, and I want us all to take that home, that anything can happen when it comes to relationship. Anything, anything can happen. I wish us all the best. Ọlọ́run ò ní jẹ́ kí ilé gbogbo wa dàrú. Rọ́pò ilé ò ní dàrú, tọ́jú ilé ẹ̀. Àwọn èèyàn dẹ̀ sọ pé you too, that you should minimize the way you attach yourself to your husband everywhere. But I don't see it as anything, you understand? Because sometimes even nǹkan tó ṣẹlẹ̀ yìí lè ní, I quite understand the fact that you were like, ah, I want my space me, you wanted to claim your own place. And it's all right. I wish you all the best. You are a very lovely person, and I wish you all the best. Honestly, you are a very lovely personality to know. Ajoke, I forgive you, lion, because I saw that you are supporting Fathia. Make I keep my lion. Ah, ah, don't give me lion. I'm not supporting any one of them. I am for the truth. The truth is, Fathia is back in his life. That is the truth. Honestly. Àfi tá bá ń tanra wa jẹ. So if you don't want to give me lion because of that, well, I love Fathia. I love Ropo. In fact, you know that I love Ropo. Ropo is the face of Naija style. So you should know that I love her. But I have to say the truth about life. I want to pẹ́ ayé díẹ̀. So if we cannot say the truth, Ọlọ́run bá gan ò fẹ́. Àti rí tó ń ṣẹlẹ̀, ojú wa ò fọ́, a dẹ̀ rí wọn. Do you understand? Gbogbo wa lóbìnrin. Thank you so much, engineer, for the gift. God bless you, sir. Do you get me? So gbogbo wa ní ṣòwò ogun. And ọkùnrin, ibi tí heart wọn bá wà ló wà. Whichever way you want to do it. Do you understand? Whichever way you want to do it. Kò sí bó bá ṣe lè ṣe. Kò dẹ̀ sí bá ṣe lè mọ̀ ṣe tó. Oh, engineer, a woman, thank you, ma. God bless you, ma. Kò sí bó ṣe lè ṣe. Kò ṣe pé ò mọ̀ ṣe. Kò ṣe pé Rọ́pò ò mọ̀ ṣe lọ́kọ́ ṣe padà sọ́dọ̀ ìyálé o. Kò ṣe pé ìyálé ò mọ̀ ṣe ló ṣe lọ sọ́dọ̀ Rọ́pò tẹ́lẹ̀ o. So you can imagine. So ọkùnrin will always be ọkùnrin. That's why I always let women know pé kò ṣe pé ò mọ̀ ṣe. And the fact that Rọ́pò herself kò ṣe obìnrin, kí ló kọ ìyálé? Fathia herself kò ṣe obìnrin tí ó sọ pé, "Ah, ọkùnrin kọ̀ mí sílẹ̀, ó lọ ń ronú." Ó mú táwọn, ó ń ṣayé ẹ̀. Òun lọ́kọ́ ṣe lè padà wá bá, ó ń ṣiṣẹ́ owó ẹ̀, òun lọ́kùnrin ṣe lè padà lọ bá. Fún ẹ̀yin obìnrin tó yẹ pé ọkùnrin máa kọ̀ yín sílẹ̀, ẹ máa condemn ara yín, ẹ máa bẹ̀rẹ̀ sí ń ronú, ẹ máa ṣe, forget about it, you are going to lose out at the end of the day. No man comes back to a broke woman. It's the truth. No man comes back to a broke woman. But ìwọ tó bá yìí tó níṣẹ́ lápá tó dúró dáadáa, wọ́n máa lé ẹ padà wá báyẹn, wọ́n máa wá bẹ̀bẹ̀, wọ́n máa dọ̀bálẹ̀ gan bẹ̀bẹ̀ ni. So it's all like that. For me, I wish them all the best. Ojú òdùn wá àti róòótọ́ ọ̀rọ̀ wípé whether we like it or not, Alhaji wants that woman back. Tí ó bá ti bẹ̀rẹ̀ sí ń dogun, tó bá ti bẹ̀rẹ̀ dọ́ra wọn pa, torí èmi ò pé kíní yẹn ṣe bẹ̀rẹ̀ lẹ́nìí ni, ká má tanra wa. So àkànṣe òótọ́ ọ̀rọ̀ fúnra wa gẹ́gẹ́ bí obìnrin sóbìnrin ni, women to women.